Ìpínlẹ̀ Ondo, a kíra wa kú dédé àsìkò yìí. Èmi ọmọ yín, Dókítà Olúbaṣílẹ̀ Abbas Mímíkò, tí ń díje fún ipò gómìnà lábẹ́ àsíá Zenith Labour Party ló ń kí wa. A ní a máa ké méje ayọ̀ lágbára Ọlọ́run láìpẹ́. Kárímu la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èyí náà ẹ wò ó, a lómi tó dáa tá àwọn nípínlẹ̀ wa. Ìdí èyí ni pé ẹ̀rọ táàpù wa ò omi ò yọ mọ́, a ní borehole, a ní kankan. A gbà á níyànjú, a dẹ̀ gbà lérò ìpè lágbára Ọlọ́run, gbogbo ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ló máa ní ẹ̀rọ ìgbàlódé tó fi ń gbẹ́ kànga ìgbàlódé, borehole kọ̀ọ̀kan. Wọ́n á máa gbẹ́ borehole kan lójúmọ́, tó túmọ̀ sí pé ìjọba ìbílẹ̀ kan, local government kan, wọ́n á níbi 300 borehole láàárín ọdún. Lọ́dún 4, bí ẹgbẹ̀rún borehole ló ti wà lọ́wọ́ wọn. Kò sí tíyà omi ò ṣe ní di nǹkan àgbàgbé fún wa. Àwọn àrùn tí máa ń bá omi ẹ̀gbin kọ́wọ̀ọ́rìn, bí àrùn onígbá méjì, bí àrùn diarrhea, bí typhoid, gbogbo ẹ̀ á di nǹkan àgbàgbé, á ní àlàáfíà. Àwọn ibi tí dam dẹ̀ ti wà, á pẹ̀lú á bẹ̀rẹ̀ ní ṣe reticulation yẹn, pé a máa fa páìpù lọ sílé káwọn tó wà nílé náà lè romi. Ẹ ṣé o, Ọlọ́run á dúró tì wá.